Waste Managers endorse Tinubu, Sanwo-Olu for President. Governor. Thousands of waste managers in Lagos and Southwest states on Thursday endorsed the presidential ambition of the APC's candidate, Asiwaju Bola Tinubu, and the re-election of Governor Babajide Sanwo-Olu for second term. The waste managers, under the aegis of the Association of Waste Managers of Nigeria, AWAMN, popularly known as PSPs, at the Mobolaji Johnson Arena, formerly known as Onikan Stadium, vowed to mobilize all its members for door-to-door campaign for Tinubu and Sanwo-Olu.
Tá a bá rí ìgboro dáadáa, á rí i pé àáríṣẹ́ gómìnà wa Babájídé Sanwó-Olú. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan èmi ríṣẹ́ wọn o. Torí pé nígbà tí wọ́n dórí àlééfà lọ́nà mi tí mo ti ń pariwo tipẹ́tipẹ́ wọn ò fi ṣíṣe.
National President AWAMN, David Oriyomi, said it was Tinubu who brought in the PSPs in 1999 when he was governor of Lagos State in a bid to tackle the waste problems of the state.
Ọ̀nà wo ni mò ń sọ yóò lọ lẹ́ẹ̀kan sí láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, ẹ kú alàgbà Kìkì Ọlálékan. Bẹ̀tẹ̀ nìkan wà tí àìtí kì í.
According to him, he nurtured and empowered us through the small medium business model, and successive governments built his solid foundation.
Láti kí very distinguished man of honor, Engineer Lateef Ayodele Somide, General Manager of the Lagos State Public Works Corporation.
Lagos was transformed and received numerous accolades as one of the cleanest states in Nigeria and Africa.
My dear, wherever you are, we want to say thank you again.
When our livelihood came under attack and 350 businesses were faced with the risk of bankruptcy, Asiwaju came to our rescue by speaking out for us and hereby securing our livelihood.
Then, by every measure, the flagship of organizations that promote a clean and healthy environment. And membership cuts across various value chain actors, recyclers to the academics and consulting companies in Nigeria, supporting the vision of waste management in Lagos and in Nigeria.
Today, the small business model established by Asiwaju has been replicated in over 9 states in Nigeria and other West African countries. It is for this reason we as an association are fully and wholly committed to voting and campaigning for Asiwaju Bola Ahmed Tinubu as the next president of Nigeria, he said.
So we must commend the Association of Waste Managers of Nigeria and of course,
Oriyomi also recalled that AWAMN was the first organization that endorsed the candidacy of Sanwo-Olu in 2018, saying that the association was pleased that he has proven us right by the great work that he has done in the state and for the environment.
Bó ṣe jẹ́ ńlẹ́gbọ́n ní èdè Gẹ̀ẹ́sì, gbogbo wa náà láti mọ̀ wípé a kì í bóúnjẹ, a kì í bóúnjẹ dùnkè, kò sẹ́ni tí bá dín ìkàrà ọ̀hún, ẹni tí ó tàkìtì bí ọ̀bọ ò sí, kò séèyàn náà tó lè sọ pé òun lórí láyà láti bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lù ú.
You will all recall that he inherited a heap of waste across the state.
Ìyẹn ipò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó yẹ pé iṣẹ́ takuntakun tí wọ́n ti ṣe látẹ̀yìnwá òun náà ló ń fọhùn ní iwájú wọn báyìí.
He started by declaring a state of emergency and backed it up with action, leaving Lagos better than what he inherited.
Tá a bá wò ó dáadáa, káàbọ̀ sí àárín wa, ibi tá a bá pè lóge nìkan ibi bẹ́ẹ̀ tẹ̀lẹ̀.
Now, under his leadership, waste is now seen as a resource and we are humbled to be his foot soldiers to making circular economy a reality.
Please, you can wave for Mr. Deputy Governor.
We are committed to a greater Lagos rising, he added.
Ẹ máa juwọ́ sí ọ̀gá. Ẹ máa kí ọ̀gá níbi tẹ́ bá wà, ẹ lè súnmọ́ wọn báyìí.
Oriyomi pledged that the association would embark on a door-to-door campaign to reach every nook and cranny of the state for Tinubu and Sanwo-Olu.
Ẹ máa juwọ́ sí wọn, kẹ́ máa kí wọn pé wọ́n ṣe é. Wọ́n kú iṣẹ́ ìlú. Wọ́n ṣe kúṣẹ́ ribiribi tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó.
We will secure 10 meters votes for our grand patron, Asiwaju Bola Ahmed Tinubu and Shettima.
A lè súnmọ́ igbákejì gómìnà bí wọ́n ṣe ń dé sí àárín wa.
We will secure 2 meters votes for our governor, Mr.
Ẹ jẹ́ kí a máa kí wọn, kí á dìde dúró, ká sì máa ju ọwọ́ sí wọn.
Babajide Olushola Sanwo-Olu and Dr. Femi Hamzat. We will secure votes for all the governors in all the states that we operate in, he stated. Earlier, Governor Sanwo-Olu, who made a brief appearance at the event, pledged to increase the salaries of waste managers in the state. He called on them to vote massively for Tinubu, himself and other APC candidates for various positions. Sanwo-Olu reminded them that it was Tinubu who brought in PSPs in Lagos, saying, "This is where you eat, don't listen to lies, we will increase your wages." Also speaking, Deputy Governor of Lagos, Dr. Kadri Hamzat told the waste managers that it was Tinubu who brought about the PSPs, which many states have adopted. He said, "Tinubu knows the way, we should get our PVCs and mobilize others to get their PVCs to vote for Tinubu and Sanwo-Olu. Let them know that it is Tinubu we are voting for. When he gets to Abuja, he will perform. Many states in Nigeria now have Kai, Lawma and LASTMA. Tinubu is our teacher. On March 11th, we should come out and vote for Sanwo-Olu," he said. Managing Director and Chief Executive Officer, CEO, LAWMA, Ibrahim Odomboni, said what has become AWAMN today had its foundation solidly laid by Tinubu many years ago. He noted that, since one good turn deserves another, it is only worthwhile that the association has mobilized its personnel in hundreds and thousands for APC's victory in next month's elections. As an emerging mega city at the time, Lagos State needed to solve the challenge of solid waste management, which the administration of Asiwaju Tinubu as governor of the time confronted frontally, leading to the emergence of the PSP operators, he said.
One more time, let's recognize again the arrival of Mr. Deputy Governor. Deputy Governor, sir, We are thanking each and every one of you.
Odomboni stated that through successive stages, they had evolved over Time, wading through challenges, but ultimately leaving the environment and the cityscape the better for it.
Bíbí ire ò
He commended AWAMN, its executive and the teaming PSP personnel in demonstrating a massive show of support for Tinubu's presidential ambition and the re-election bid of Sanwo-Olu. Odomboni noted that while this mobilization was encouraging, the association must equally translate the massive support to electoral votes on election day, saying this was the only way to truly appreciate and help actualize the worthy ambitions of Tinubu and Sanwo-Olu. Chairman, APC, Lagos State Chapter, Pastor Cornelius Ojelabi urged the Waste Managers to vote massively for Tinubu for laying the foundation for a solid Lagos. Vote for him to become president. Collect your PVCs, tell others to go and collect their PVCs so that we can vote for Tinubu and Sanwo-Olu, he said. High-profile politicians in attendance included the Lagos State APC Chairman, Mr. Cornelius Ojelabi, Commissioner for the Environment and Water Resources, Mr. Tunji Bello, and Mr. Joe Igbokwe, the Special Advisor for Drainage and Water Resources to Lagos State Governor, the Ogun State Commissioner for Environment, Mr.
Oya, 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 oya. Ẹ jù sókè, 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 ẹ jù sókè. Wave it, wave it, wave it. Oya, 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 oya. Ẹ sọ fún wọn lọ́balẹ̀ndé, ní Mùṣín, níkẹjà, lálímọ̀ṣọ́, lóṣòdì, níkòròdú, lẹ́pẹ́, lájà, ní Ṣómólú. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o, ẹ̀yin ni o. Wave it.
Wa bá a ṣe wà yìí o, lẹ́yìn eléyìí tá à ń ṣe yìí, a máa bọ́ síta, a máa lọ sílé sílé, ìletò síletò láti ṣe ìpolówó ìbò fún àwọn èèyàn wa láti dìbò fún bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Adékúnlé Tinubu láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àbẹ́ ẹ̀fẹ́ bẹ́ẹ̀ ni, àbẹ́ òfẹ́ ẹ̀hẹ́n bẹ́ẹ̀ náà la máa ṣe ti gómìnà wa pàápàá àti gbogbo àwọn tó wà ní orí àsíá wa. Wọ́n lè máa wò pé a títẹ̀ ní takólẹ̀ nínú tìjọba, wọ́n lè máa wò bẹ́ẹ̀ àbá takólẹ̀ pọ̀ nínú tìjọba.
APC Progress. Mo kí igbákejì gómìnà wa, Dókítà Ọbáfẹ́mi Hamzat. Mo kí kọmíṣánná wa, mo kí SA, mo kí gbogbo EXCO members tí wọ́n wà níbà yìí. Bẹ́ẹ̀ ni mo kí MD nọ́mà. Mo wá kí ẹ̀yin èèyàn wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo kí mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Olúwa yóò dúró tì yín o. Olúwa ní fi yín sílẹ̀. Làálàá yín kò ní díbàjẹ́. Àjọṣe wa, Olúwa jẹ́ kó túbọ̀ máa gbòòrò sí i. Gómìnà ti bá wa sọ̀rọ̀. Èmi fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín ni fún àdúrótì yín, fún fífi ẹ̀mí ìmoore láti fi hàn sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nítorí nígbà tí ó gbé ètò wọn gómìnà tó wá dé ọkọ̀lé foundation yẹn, níṣẹ́ ní kíní yẹn ló bẹ̀rẹ̀ sí gbòòrò sí i. A dúpẹ́ lọ́wọ́ yín pé lónìí ẹ jáde láti wá fi ẹ̀mí ìmoore yẹn hàn. Ẹ jáde láti wá sọ fún àwọn èèyàn pé níbi tẹ́ ẹ̀yin náà tẹ́ ti ń jẹ, níbi tẹ́ ti ń mu, tẹ́ ti ní oore ọ̀fẹ́ láti ṣe àṣeyọrí. Ẹ̀fẹ́ mélòó kan. Gbogbo àwa tá a wà nígbà yìí lọ́mọdé lọ́kùnrin, tá a bá sí ní PVC wa tí mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ wà láyọ̀ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ ti ní PVC. Ṣùgbọ́n bá a ṣàlejò ara wọn lónìí, níbo ni wọ́n wà? Ẹ jẹ́ ká dúró sí ẹni tí a ti bọ̀ láti àná títí wá di òní. Mo sọ fún yín, ẹ̀kọ́ lọ́dún mẹ́rin ló máa ń jáde o. Ẹ jẹ́ kí a fi ìbò wa, ẹ jẹ́ ká fi dúró sí ìjọba yìí.
Ẹ jẹ́ ká fi ìbò wa ká fi ẹ̀mí ìmoore hàn sí aṣíwájú. Ẹgbọ́n tí gómìnà sọ fún wa lẹ́ẹ̀kan. Nígbà tí aṣíwájú fẹ́ ṣe gómìnà ló gbé ètò yìí kalẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn ẹ wo gbogbo orí tó wà báyìí. You can then imagine tí 36 states, 36 states tó bá ní oore ọ̀fẹ́ láti gba irú àwọn tó wà báyìí. Issue unemployment ó máa dínkù àbí kò ní dínkù? Mo rọ̀ yín, ẹ jẹ́ ká padà lọ sí.
Ẹ ṣé o, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gómìnà wa Babájídé Sanwó-Olú àti deputy governor wa Ọbáfẹ́mi Hamzat tó wà níbà lẹ́yìn àtàwọn kọmíṣánná wa látòrí commissioner for environment Mr. Tunji Bello tí wọ́n àdúró ti gbogbo wa àti gbogbo àwọn tó wà níbà lẹ́yìn, commissioner, party chairman, AWAMN in particular Dr. Olú David Oríyọmí àti gbogbo àwọn ẹ̀sùn àti gbogbo àwọn AWAMN members tó dúró sí LAWMA, tó dúró sí wa, nítorí nígbà ìṣòro, nígbà tí ò sí, nígbà tó dàbí pé kò ní sí LAWMA mọ́, kí ló ṣẹlẹ̀? AWAMN aṣíwájú wọ́n dúró sí wa. Nítorí náà la ṣe ń pè yín nísìn, là ń sọ fún wa nísìn kí tó ṣe pàtàkì jùlọ. Àti bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀, àti gbórí àti bá yín sọ̀rọ̀ lórí PVC yín. Ẹ wá lọ gbà á. Ẹ bá kúrò níbà lẹ́yìn ìlú tó lè ṣe, ẹ ti bá gbogbo àwọn CEO yín sọ̀rọ̀ àti gbogbo àwọn tó ń darí ní HCS. A máa wọ gbogbo àwọn àdúgbò tá a wà lọ, a máa wọ gbogbo wọ́ọ̀dù tá a wà lọ, a máa wọ gbogbo ráùndù tá a wà lọ. Gbogbo wa àwa lọ fi ẹ̀rí ìmoore hàn, ẹ̀rí oore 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 bó ṣe fún wa, a lọ fi hàn. We are going to start our door to door campaign from Monday. Is that okay? Can I hear you say yes? Can I hear you louder? So inú mi dùn pé gbogbo wa lẹ́yìn àwa Ọlọ́run aṣọ wa délé o, àbí a máa bára wa ṣe dáadáa o, a máa ṣòwò jèrè, Ọlọ́run wà pẹ̀lú wa o. Ẹ ṣé o, thank you, thank you.
Ọlọ́run ò ní gbàgbé yín. Ẹ ṣe rí LAWMA nígbà tó start ẹ̀, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn gbákejì kí làwọn dálẹ̀. Ní Lagos State yìí, aṣíwájú ó start LAWMA, ó start LASTMA. Ní Nàìjíríà sì, state 18 ló ti ṣe equivalent of LASTMA. Kí ni táwọn dálẹ̀? Wọ́n ti jẹ gómìnà rí, ìmí ti jẹ vice president rí, kí ni wọ́n dálẹ̀? So bí Alhaji Wasiu ṣe máa ń sọ, ẹni tó bá mọ̀nà lèèyàn máa ń tẹ̀lé.
Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé àwa mọ̀nà. Sùúrà wájà nínà sùúrà. Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé àwa mọ̀nà. Sùúrà wájà nínà sùúrà.
Ẹni tó mọ̀nà yẹn, òun la Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Toró ti ṣe rí, ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe nǹkan kan, ẹ wá ní ká tẹ̀lé yín. Tó ṣe rí bá ṣe pọ̀ tó yìí, ẹ jẹ́ ká mú PVC wa. Tó yẹ yín sí, àwọn tí ò bá dẹ̀ tí ì já sí, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀. Gbogbo ọkọ̀ tó bá sùn, ẹ jẹ́ á jí wọn. Tó yẹ yín, sódà
Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ. Ẹ jẹ́ ká jí gbogbo ọkọ̀ tó sùn lọ.
kò ká jí gbogbo àwọn èèyàn tí ò bá mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu la máa dìbò fún, torí pé ó yẹ, ó ti ṣe rí. Tó bá dẹ̀ dé federal, ó máa ṣe dáadáa. Wọ́n ṣe sọ ẹ wò ó kí gbogbo all the states in Nigeria àti Federal Capital Territory kan ní LAWMA, kí ogun ní LASTMA, kí ogun ní KAI, kí ogun ní neighborhood watch. Ṣe mọ̀ pé iṣẹ́ máa lọ jantura ni? Tó ìyẹn la fẹ́. Ọlọ́run á dẹ̀ bá a gbé wọn débẹ̀. Ẹ dẹ̀ ti mọ̀ náà l'Ékòó. Ẹ ṣáà rí pé ẹ ti rí rélùwé tó ń rìn.
Rélùwé tún ti dé, rélùwé tún ti dé, rélùwé tún ti dé, rélùwé tún ti dé. Àǹfààní aráàlú ṣájọ́ máa jẹ gbádùn. Àǹfààní aráàlú ṣájọ́ máa jẹ gbádùn.
Tó Lọ sí school ikú Tinubu tí Tinubu ṣe ń ṣe, gbogbo wa la ti kọ́. Ta ló kọ́ wọn? Àwọn tó ta ni tíṣà wọn, ẹ bèrè lọ́wọ́ wọn. Tó a lè tẹ̀lé olódò. Ta ni tíṣà tiwọn? Tinubu ni tíṣà tiwa. Tó òun ló ṣe yé wa lẹ́kọ̀ọ́ ta fi ń ṣe. Tó bá ti di March 11 náà, ká tún jáde, ká tún lọ dìbò fún Sanwó-Olú, APC náà ni, àti gbogbo àwọn House of Assembly wa, torí a lè dáṣẹ́ yẹn ṣe, gbogbo àná làjọ máa ṣe pọ̀. Tó bá ṣe pọ̀ tó yìí náà ní ká pọ̀ dandan because Èkó ló register èèyàn jù, Èkó ló gbọ́dọ̀ dìbò jù Nàìjíríà. Ọlọ́run á fún wa ṣe o. Lẹ́ẹ̀kan tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wa ta dúró báyìí ta wà ń bí. Ẹ àdélébáre o, ànírà burú o, àwọn ọmọ yín aṣoríire o, lágbára Ọlọ́run, àní fojú sunkún ọmọ o. Ẹ tó tún bá ìṣẹ̀rí ní this year náà ni, a sọ pé happy new year. Ẹ aṣọ́pọ̀dún láyé o, àdúrà wa gbà o. Thank you very much. Ẹ ṣé o.
Fẹ́mi Hamzat. Bàbá kékeré. Ọba Fẹ́mi. Bíbí yóò ṣe fún owó ara. Ọkọ lẹ́yìn ọmọ kí ẹ kí ẹ. Bàbá kékeré. Èèyàn sanwó olúmọ kí ẹ o. Bàbá kékeré. Èèyàn bá dé kò lóye. Èèyàn bá dé kò lóye. Deputy Governor bí olórí ìlú. Agbára lọ́wọ́ ẹ̀ ló wà. Bàbá kékeré. Ọmọ ọba síwájú mọ̀ kí ẹ. Bàbá kékeré. Ọba Fẹ́mi Hamzat mi.
We are not taking
Please, sir. Please, sir.
Identify
Ẹ jọ̀ọ́ sir, interview deputy governor wà on.
have to
Sir, please, sir. Please, sir. Please, sir. Thank you, sir.
So definitely we understand what we are in Lagos.
Ẹ jọ̀ọ́ sir, gómìnà ṣe interview lọ́wọ́. Kí ni infiltrate, please?
We are not saying there are no challenges, but we are addressing them one by one.
Thank you. Thank you, sir. Please hold it. Just hold it. Hold it, sir.
In terms of roads, in terms of education, in terms of health, in terms of environment, in all sectors. There is no state, there is no local government in Lagos State that the government of Lagos is not doing something one thing or the other.
Thank you, Kwam sir. Thank you, sir. Kwam One, thank you so very much, sir. Dr.
I even venture to say that we are doing 3, 4, 5 things in all the local governments of our state.
Oriyomi, I'm sure you should be here, sir.
As a matter of fact, in all our wards,
Very excited.
We also have here seated
You see a lot of people, a lot of our people that are being employed, they have job to do.
the Honorable Commissioner, Ministry of Housing, a member, a former member of the House of Reps, a very distinguished party loyalist, Honorable Maruf Akinderu Fatai, sir.
And what is the Asiwaju Jagaban started this. You see, it's continuous.
With all due respect, sir, HC, we thank you so very much for the honor.
Babajide Sanwo-Olu, the sellable, continued.
May God continue to bless you and wax you stronger. We also have seated here the Permanent Secretary, Ministry of Environment, our own very dear Doctor Tajudeen Omobolaji Gaji.
And we have the GM here, which is Akiboni, the GM of Loma, brought in every one of them. All these are those who will vote during the election.
We thank you for the honor of your presence. We appreciate the DG LASRRA,
They are doing a lot of jobs. They make your streets very clean.
in the person of
Without this, you see this morning they were singing one song that without Loma, you will have cholera.
our own very dear sister, Auntie Bilkis. We thank you so very much for the honor, the great strides you're doing, innovation you're carrying out in LASRRA.
Because if the road is not clean, then you are done for.
May God continue to enrich your wisdom, ma.
So they are doing a very great job for the state.
We thank you. Mrs. Innovation, no doubt about that, sir. Okay? We know this woman is adding value to LASRRA.
And we know that Lagos State started this.
And we are very proud of you, ma.
Other states, they are copying it.
You know, we said it, ma. Great things you will achieve, you will continue to attain by His grace.
You see, I went to one of the states, they were sweeping because they have seen what Lagos State started.
We thank you, ma.
Number one in the whole. Asiwaju has impacted a lot of people.
We thank you so very much, sir. We can see you from here, even though you can't see us.
He does not discriminate whether you are Yoruba, Hausa or Igbo.
The General Manager, Lagos State Public Works, we thank you so very much, sir.
So what he has done, also we should also replicate it.
And of course, our mother, the former chair of Chair Conference 57, Honorable Mrs.
We should also support him because he has supported everybody in this Nigeria, not in Lagos State alone.
Omolara Essien, Mama wa Akinyin púpọ̀ púpọ̀, ẹ ṣé gan fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe.
So why should I not do a lot for him?
Alàgbà Túnjí Ọlálékan, ẹ jẹ́ kí n náà dákẹ́ díẹ̀ sí.
Whatever I can do to make sure that he comes in as the President of the Federal Republic of Nigeria.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba àná, ọba ìní, ọba títí ayé.
I will definitely do it.
Èkó pé ètò ìkalẹ̀.
Lagosians should come out, collect their PVC, because there are a lot of people that they are singing and dancing, they don't have PVC.
Ọ̀dẹ̀ èèyàn ní ọba ajá lẹ́nu tàbí ọ̀sán ẹ̀kọ́ mọ̀mọ́ tí ajá lé débẹ̀. Bàbá mi Àjẹgbà. I have left out today.
Go and collect your PVC. It doesn't take time.
We must also recognize the man that is changing the situation, the dynamics of energy, the resourcefulness that is given to competence and capability in LAWMA.
The INEC people have made it available for each local government, each ward, to have the people to the INEC there. So go out, collect your PVC, come out as you have come out this morning to vote our
Ladies and gentlemen, very distinguished party stakeholders, our partners in this collaboration, one man remains a man to be so recognized, and that is no other person than Mr.
President of the Federal Republic of Nigeria, Jagaban Borgu, Asiwaju Bola Ahmed Tinubu, the one and only one.
Ibrahim Oduyomi, our MD LAWMA. We also want to thank you sincerely for the honor of your noble presence here.
I cannot even describe him.
Èmi tí mo bọ̀ náà nù. Wọ́n mọ̀ pé alàgbà Ibrahim Odùbọ̀ nígbọ́ Yorùbá dáadáa, sísọ Yorùbá dáadáa síra wọn láìmọye ìgbà.
I cannot describe him. Èèyàn tó yẹ kéèyàn dì kó tẹ̀lé in the whole Nigeria.
Àwọn àgbà tó tí ì dárúkọ wọn bá ní kí dọ́gbọ́n ràn yín lọ́wọ́ láti dárúkọ wọn. A kí gbogbo yín pátá tí ẹ wá síbí lénìí, atọ́kùnrin àtobìnrin àtọmọdé àtàgbà.
So please come out. I beg you in the name of God, come out and vote Asiwaju Bola Ahmed Tinubu.
Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ iléeṣẹ́ Lagos State Waste Management Authority tá a mọ̀ sí LAWMA. Gbogbo yín náà la kí.
Come out and vote our Selebu, the governor of Lagos State, and all our candidates that are for APC, All Progressive Congress, the Igbale people.
Bẹ́ẹ̀ náà la sì kí gbogbo ẹ̀yin àjọ kólẹ̀kódọ̀tí ìpínlẹ̀ Èkó tẹ́ ń bá ní kó ilẹ̀ ìdọ̀tí ìpínlẹ̀ Èkó tẹ̀ jẹ́ kí ìpínlẹ̀ Èkó dọ̀tí kí àrùn ṣe wá. Association of Waste Managers in Nigeria, AWAMN, tá a túmọ̀ sí PSP. Akínyìn o lábẹ́ ìdarí bàbá wa Dr.
You know Igbale, you see all of them, they use broom to sweep.
David Olúwaṣẹ́gun Oríyọmí.
So please come out.
Adebi, Executive Director, Lagos State Waste Management Authority, here for the mega in support of Father Bola Ahmed Tinubu and also re-election of Babajide Sanwo-Olu and Hamzat. Asiwaju Bola Ahmed Tinubu, his legacy will continue to linger, and that is why we are here today. He is our father. He has done wonderfully well in Lagos State, and that's what we want to replicate at central level in Nigeria as a whole. Sanwo-Olu has done tremendously in Lagos, has done a lot, and I can assure you that he deserves a second term. This is a policy, there is need for continuity in every area, infrastructure, waste management, everything. He has done wonderfully well. And I believe Lagosian, everybody will troop out to re-elect him for the second term. Lagosian to troop all out and re-elect Sanwo-Olu. Continuity is assured, and I can tell you all Lagosians is going to do better. More progress is going to come in Lagos State. A lot of development is going to come in Lagos State. And I tell everyone today here that Lagos State, being the fifth largest economy in Africa, is going to be ranked among the third largest economy in the whole Africa.
David Oluwasegun Oriyomi, the national president of the Association of Waste Managers of Nigeria, otherwise known as the PS in Lagos and by extension in Nigeria,
And other distinguished members of power that are here. But I'm sure Iṣẹ́ fẹ́mi náà gbọ́ Gẹ̀ẹ́sì ṣùgbọ́n honestly mo tó owó Yorùbá ni wọ́n sọ fún mi.
has come a long way.
Gbọ́ Gẹ̀ẹ́sì àwọn máa jọ mọ́ra wọn náà.
It started mainly from Lagos State under the leadership of Asiwaju Bola Ahmed Tinubu when he was the governor of Lagos State.
Ètò yìí, àwọn àjọ Association of Waste Managers in Nigeria tá a mọ̀ sí AWAMN, àwọn náà ni wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí, àwọn náà la sì mọ̀ sí PSP.
Now, he's aspiring to become the president of the country.
Ẹni ètò tó ṣe ní àwọn àjọ tó ń bá wa kó ìdọ̀tí ohun ilẹ̀ wa, ohun ẹ̀gbin wa ní ìpínlẹ̀ Èkó.
That is the reason why we are moved.
Tí ò bá sí àwọn àjọ yìí, ìpínlẹ̀ Èkó yìí tó dáa lánàá láti polongo Sanwó-Olú.
We want to give him our full support, employment for the teeming youth of this country.
Àjọ PSP, àwọn tó ní wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí o.
And in the waste management value chain, that can be achieved.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé PSP abẹ́ LAWMA náà ló wà nílò tí ẹ fi gbọ́ pariwo LAWMA PSP, Association of Waste Managers in Nigeria.
And that is why we are supporting him, so that the waste management as it is done in Lagos is spread across Nigeria. For our governor in Lagos State, Governor Babajide Olusola Sanwo-Olu, and His Excellency Asiwaju Bola Ahmed Tinubu as the president of Nigeria.
Today we must give kudos for the collaboration and partnership that is working in Lagos. Today we must commend our stakeholders who are supporting the initiative of this government in terms of their policies, their programs, their action plan.
Beyond that, because their PSP operations is not limited to Lagos alone. It's gone beyond Lagos State.
Today we must commend them for the believing of that trust that they believe that because Mr.
So we implore all our members across the country to support their resource states.
Policy.